Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáláyé. Ẹ̀yin ènìyàn mi, fídíò tí mo fẹ́ fún yín wò yìí, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ bá mi gbọ́. Báwo lẹ ṣe rí ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire? Báwo lẹ ṣe rí sí fídíò tí mo fẹ́ play yìí, ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ nínú fídíò yìí? Ǹjẹ́ ẹ̀yin lè gbà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wo fídíò yìí.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Mo sálámù sí gbogbo mùsùlùmí ayé pátápátá. Mo wá bá gbogbo olórìṣàlẹ̀ Yorùbá, látòrí ẹni tó senior wọn tó jẹ́ number one, tó fi dórí number last person. Mo fẹ́ bá wọn ní gbólóhùn díẹ̀. Gbogbo ojú tó bá rí fídíò yìí, tó bá ṣe alábàápàdé rẹ̀, ẹ bá mi share fídíò yìí torí Ọlọ́run Allahu, àbí nítorí nǹkan tó o bá nígbàgbọ́ sí. Bá mi share ẹ̀, jẹ́ kó dé ọ̀dọ̀ wọn. Mo need respond, mo fẹ́ kí wọ́n respond, mo need response wọn from each of them. Má rò pé mo wá popularity. Wallahi, kò sí tí mo fẹ́ fi popularity ta. Ó ń wá owó lórí Facebook. Wallahi, mi ò gba ₦1 rí báyìí lọ́wọ́ Facebook. Mi ò gba ₦1 lọ́wọ́ any platform kankan rí. Mi ò need anything from anybody. I only need the pleasure of Allah. Now, ẹ mọ̀ bọ̀ wá, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ súnmọ́ bí. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa látòrí ọba Àwùjalẹ̀. Wọ́n lọ́ba Àwùjalẹ̀, ọba Àwùjalẹ̀ tí wọ́n deprive àwọn oníṣẹ̀ṣe lẹ́nu jọ́ mẹ́ta yìí, tí wọn ò jẹ́ kí wọ́n débi ètò ìsìnkú rẹ̀. Wọ́n ní kò lọ sọ́run ọ̀dọ̀ bàbá àti titi wọn, ọ̀run tí wọ́n kọ́ lọ́ lọ. Confam bó ṣe rí gẹ́lẹ́ lẹ́sẹ̀ sọ yẹn. A fẹ́ kó lọ sọ́run ọ̀dọ̀ yín, òun náà dẹ̀ fẹ́ lọ síbi ọ̀run tọ̀dọ̀ yín, ló jẹ́ ká deprive yín kúrò níbi òkú rẹ̀ látàyé ń bí kápín. La yastawi ashabu nari wa ashabu li jannati, ashabu li jannati humul faizu. Kò lè jọra wọn láíláí, àwọn èrò náà àti èrò àlìjánà kò ní jọra wọn. So àwa náà máa deprive ẹ̀yin náà bó ṣe dá nìyẹn. Lakum dinukum waliya din. Ó ní kálukú dúró ti ẹ̀sìn rẹ̀. Nígbà tẹ́ mọ̀ pé mùsùlùmí ni, kílẹ̀ wá ń bí òkú rẹ̀? Ibi tí wàá ti bẹ̀rọ̀ mi nìyẹn. Gbogbo olórìṣà pátápátá tó wà nílẹ̀ Yorùbá, ẹ sọ kí ni impact òrìṣà bíbọ, Ṣàngó bíbọ, Ọya bíbọ, Ọ̀ṣun bíbọ, gbogbo ń tẹ́ ń bọ̀ yẹ tó fi dórí Ògún, ẹ sọ kí ni impact wọn ní Yorùbá land? Bẹ́ẹ̀ ṣe ń bọ Ògún tẹ́lẹ̀, òun ló ní mọ́tò, òun ló ní machine, òun ló ní kẹ̀kẹ́, òun ló ní train, òun ló ní airway, òun ló ní gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń bọ́ tó yẹ, ṣé kò sí accident láàrin Èkó sí Ìbàdàn, láàrin Ìbàdàn sí Ògùn State, láàrin Ìbàdàn sí Ọ̀ṣun State, Ọ̀yọ́ sí Kwara, lẹ́nu ilẹ̀ Yorùbá, gbogbo ibi tẹ́lẹ̀ tí ń bọ òrìṣà yẹ, ṣé kò sí accident? Ọ̀nà ọ̀dà ẹ̀ ṣe jí ká máa lo ọpọlọ wa. À ń lo ọkọ̀ tó kún bọ̀, expired vehicles là ń gùn, táyà expired tó kún bọ̀ táyà là ń lò, ọ̀nà ọ̀dà, gbogbo àwọn bírèkì ọkọ̀ ló ti tán, àrówó maintain ara wa débi pa maintain vehicle. Ẹ̀ wá ń bọ Ògún kábàámọ̀ kó bàmọ́. Ṣé Ògún ló ń gbé wa ṣubú ni? Ògún ló bọ́ sí táyà àbógun ni ọ̀nà kòtò tá ń pẹ́wọ́ fún? Impact òrìṣà yín bíbọ̀ yẹ, ẹ sọ lórí àwọn ọba tẹ́ ń gbé wọ ìpẹ̀bí àti gbogbo ètùtù tẹ́ ń ṣe yẹ. Ṣé kò kí rẹ ọba yín ni? Orí èyí fọ, inú irun, ẹ̀dọ̀ yìí dùn, ara èrò, àwọn ìyàwó rẹ̀ complain. Kí ni ètùtù gẹ́gẹ́ tẹ́ ń ṣe fáwọn ọba àti ìpèbí tẹ́ ń kó wọn wọ̀? Kí ni ìyàtọ̀ tí wọ́n fi yàtọ̀ nínú ètò ìsẹ̀mí ayé tó fi yàtọ̀ sí àwọn tí wọ́n yìí ṣe ètùtù nínú àwọn ọba? Mo rò pé gbọ́ mi yé. Mo fẹ́ kẹ́ ẹ respond ni o, mo fẹ́ kẹ́ ẹ respond. Gbogbo ẹ̀yin olórìṣà tẹ́ strong yẹ níbi ìbọ òrìṣà àti ìgbé ètùtù àti ìṣẹbọ, mo fẹ́ kẹ́ ẹ respond. Kí ni impact àwọn ẹbọ yẹ? Technology mélòó nígbà tẹ́ ẹ ti sacrifice sacrifice, gbẹ́bọ gbẹ́bọ fún Ṣàngó, Ògún, technology mélòó lẹ́yìn ọkọ́ àtàdá lẹ ti wá discover pẹ̀lú gbogbo ẹbọ tẹ́ ń gbé yẹ? Bákan ni pé Níbi ètò a ṣe coronation fún ọba, a ṣe ìwúyè fún ọba tó ṣokùnfà a gbé ọba wọ ìpẹ̀bí, a ṣe ètùtù, a ṣe gbogbo àwọn kinní tẹ̀ máa ń ṣe for days yẹ, àti pé ọba kú, ọba wọ àjà kò wàjà, sàárè ní sàárè ń jẹ́. Àyìn táwa mọ̀ tí wọ́n ń pè ní àjà ní sílì, bóyá sílì lẹ́ ń hàǹgì ọba sínú, àwa ò mọ̀ o. Bọ̀ pẹ̀lú pé ọba kú, á ṣètò ìsìnkú, á ṣètò ìwúyè, gbogbo àwọn spiritual aspect tẹ̀ máa ń lò yẹ tí wọn ò ní rí òkú ọba, gbogbo aráàlú ò ní fojú rí òkú ọba. Kí ni reason? Kódà president ń kú, à ń rókù rẹ̀. President America bá kú, wọ́n rókù rẹ̀. UK bá kú, wọ́n rí. Gbogbo countries pátápátá ni wọ́n ń rókù àwọn ọba wọn. Kí lẹ̀ ń fòkú àwọn ọba ṣe tẹ́ẹ̀ fi lè disclose yẹ? Kò sí anybody nínú religion kankan tó ní kí wọ́n sọ nakedness òkú ọba àbẹ́yìí tí èso ọba. Kódà tó fi jẹ́ wèrè, bọ́ bá kú, wọ́n ní ẹ̀dá sọ̀bọ̀ wèrè. Bọ́ jẹ́ ẹni tí ò ní ẹbí, wọ́n fi aṣọ sí i lọ́rùn. Kò sẹ́ni tó béèrè nakedness ọba, but appearance òkú ọba, òkú anybody, àwọn aráàlú ní bùkátà sí rírí rẹ̀. Ká tó wá sọ pé òkú Awùjalẹ̀ tó jẹ́ mùsùlùmí tí yóò require thousands of people láti kírun sí lára, sẹ́yìn fẹ́ kírun ni, kí lẹ̀ wá ń bí òkú rẹ̀? Èyí tó fi ń dájú ni pé tí mùsùlùmí bá ti jọba, mo rọ state government and federal government, tí mùsùlùmí tó wá pé mùsùlùmí ni wọ́n appoint as ọba, ẹ jẹ́ kí wọ́n ṣe coronation fún ọba yẹn according to the elected or selected king's religion. Ẹ jẹ́ kí wọ́n ṣe ìwúyè fún nílànà ẹ̀sìn rẹ̀. Tó bá jẹ́ Christian ni, ẹ jẹ́ káwọn Christian àwọn kí wọ́n wá ṣe ìlànà nílànà Christianity fún. Tó bá jẹ́ pé aláwọ̀ olórìṣà ni, ẹ ṣòrìṣà yín fún bó bá ṣe wù yín. Ẹ sáà ti mọ́ kọlu humanities. Kì í ṣe ìdẹ́ máa fáwọn èèyàn lẹ́gbàá láàrin ìlú tẹ́lẹ̀ ẹ̀ ń gbégún. Ẹ gbégún yín tẹ́ bá fẹ́ gbé peacefully. Ẹ má restrict movement anybody. À ń sọ̀rọ̀ ẹni olóró bá mú yóò pa jẹ, ẹ má pa anybody jẹ, ẹ sọ̀rọ̀ yín. Tí mùsùlùmí bá jọba, káwọn mùsùlùmí náà ó ṣe dùá, kí wọ́n ṣe dédé tó bá máa ń ṣe, kí wọ́n ṣe fún un. Bákan ni pé táwọn ọba bá ti kú, ẹ̀sìn tó bá ti ń ṣe, àwọn ni kí wọ́n kétà fún ìsìnkú rẹ̀. Kí ló dé tẹ̀ ń dà pọ̀? Àjọ ń sàṣepọ̀ láyé ni. Ẹ̀ ń lọ church, àwọn ẹ̀yin náà ń lọ ìdí òrìṣà, àwa náà ń gba mọ́sálásí lọ láyé kó papọ̀. Kí ló dé tẹ̀ mọ́ dòkú papọ̀? Ẹ fẹ́ traditionalize gbogbo tí ń jẹ́ ọba ní ilẹ̀ Yorùbá tí wọ́n ń pè ní Kàrọ̀ Òjíire. Àjọ nílùú yìí ni ìlú tá à ń gbé yìí, àjọjọ ní ni. So federal government wọ́n níṣẹ́ láti ṣe lórí wa nítorí òní àtọjọ́ iwájú ni. Bákan ni pé ẹ̀yin ọba, ẹ̀yin Yorùbá, Yorùbá Muslim Kings Association, ẹ̀yin ọba tẹ́ jẹ́ mùsùlùmí ńlẹ̀ Yorùbá, ẹ pọ̀ o. Kódà ọba tó ṣẹ̀ jẹ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Ọ̀yọ́, mo mọ̀ pé mùsùlùmí ni, Abdulkareem àbí kìnnìkan ló ń jẹ́. Kí ló dé tẹ́ ń fi Ìsìlámù pamọ́? Ṣé àgbà pálíkì àmọ́ ṣẹlẹ̀ ni? Ẹ jẹ́ kó ní ọ̀dà kó ba lè túmọ̀ sí pọ́ọ̀lá náà dà. A ní ogun pé ká yọkùn mọ̀, kí mùsùlùmí àti olórìṣà ó yọ gbóngbó yọkùn mọ̀ ní country tá a wà yìí is not likely, torí pé federal government ò ní wò yín ràn. Wọ́n declare curfew, wọ́n kó àwọn sójà síta, wọ́n kó mopol síta, wọ́n kó air force síta, wọ́n kó gbogbo forces síta. Anybody tó bá ṣe wèrè, wọ́n á ní kí wọ́n pàdánù àbí kí wọ́n mú. Federal government will never tolerate that. Ṣùgbọ́n ìjà tá a mọ̀ jà sẹ́ń gbọ́, òun ni ìjà ẹnu. Á gba ìsìláàmù mi ò ní rí gbà. Òun ni ìjà tá a jọ mọ̀ jà ńlẹ̀ yìí. Wọ́n fẹ́ gba ìsìláàmù lọ́wọ́ yín kí wọ́n fi pàǹdà alladhina sarawul ayata dunya bil akhirah. Wọ́n fẹ́ kẹ́ ẹ ra ayé, kẹta àlìkíyàmá yín kẹ́ ẹ fi ra ayé. Bẹ́ẹ̀ bá wá rò pa àlìkíyàmá ò ní ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ ńkọ́? Ẹ máa wà disappointed. Ọba kọ̀ọ̀kan ló ní territory titi ẹ̀. Báwo lọ́ba àkóso mi pàṣẹ fọba kan? Ọba kọ̀ọ̀kan ló ní territory titi ẹ̀. Social media ló jẹ́ wá connected. Láyé àtijọ́, ń kálukú dúró sáyé ẹ̀ ni. Gbogbo local government chairman kọ̀ọ̀kan ló ju ọba ìlú rẹ̀ lọ. Kí ni wọ́n tẹ̀ mọ̀ pa fún wa? Wọ́n san salary yìí nìyà. Gbogbo local government chairman kọ̀ọ̀kan ló ju ọba ìlú rẹ̀ lọ. Gbogbo governor ló ju gbogbo aráàlú lọ. President ju gbogbo wa lọ. So kí ni problem?
Tí gọ́ọ̀mẹ̀ntì bá lóun fẹ́ lu ààfin kan, òun fẹ́ fi kọ́ company, sẹ́ni ọmọ lónìí. Tí federal government bá lóun fẹ́ lu ààfin ọba ìlú kan, òun fẹ́ relocate ẹ̀. Buhari kú, arókù ẹ̀ náà, èwo làbúrò mọ́ gbókù pamọ́? Wọ́n lẹ̀ ń gé orí wọn, ẹlẹ́ẹ̀gẹ́, kí ló dé tẹ̀ ń gbé wọn pamọ́? Wọ́n lẹ̀ ń yọ ọkàn wọn, ẹ̀ ń yọ ẹ̀dọ̀ wọn, ẹlẹ́ẹ̀yọ́, kí ló dé tẹ̀ ń gbé wọn pamọ́? Mo gbọ́ lẹ́nu kan nínú àwọn ọba, ẹ jẹ́ ká jọ gbọ́. Bismillah.
Christian tó jẹ́ Muslim, níjọ́ tó bá ti rò pé òun lọ sípò ọba, ó ti mọ̀ wípé òun lọ darapọ̀ mọ́ níṣẹ̀ṣe nìyẹn. Ó dẹ̀ ti mọ̀ pé nǹkan tó bá ń ṣe ń bẹ̀, ó lẹ́tọ̀ọ́ láti ṣe. Gbogbo òrìṣà tó bá bọ́ ń bẹ̀ gbọ́dọ̀ bọ́, gbogbo ojúbọ tó bá lọ gbọ́dọ̀ lọ. Tó bá wá débẹ̀, tó bá rí pé nǹkan yẹn ò tẹ́ lọ́rùn, ò lè ṣe, ipa ò rajà, ipa ò tá, tètè ya tún jáde kúrò bẹ́ẹ̀, kó padà sẹ́sìn tó ti ń sìn, because àáfà ò lè kú mọ́ṣáláṣí ń sìn káwọn oníṣẹ̀ṣe lọ síbẹ̀ kọ́ náà wọn máa sìnkú àáfà. Bishop, pope, wọn ò lè kú, wọ́n sọ pé àwọn oníṣẹ̀ṣe wọn lọ sìnkú wọn.
Ṣẹ́gbọ́n tó sọ, ó ní tí Kírísítẹ́nì, mùsùlùmí tí bá ti ń bọ̀ wá sórí àpèrè ọba, kóun náà má mọ̀ dájú pé òun bọ̀ wá darapọ̀ mọ́ ìṣẹ̀ṣe ni. Torí kí ni ìṣẹ̀ṣe? Gbogbo àwọn ọba tẹ́ ń gbé wọnú ìṣẹ̀ṣe yìí, kí ni wọ́n fi better àwọn ọba northerners? Ẹ ti ẹ̀ sọ, kí ni wọ́n fi better ọba Sokoto? Kí ni wọ́n fi better ọba Màídúgùrí? Gbogbo àwọn ọba tó kù yẹ, kí ni wọ́n fi better wọn? Sówó ni wọ́n ní jù wọn lọ ni? Ọlá wọn ní jù wọn lọ ni? Ìyàwó wọn ní jù wọn lọ ni? Ọmọ wọn bí jù wọn lọ ni? Àlàáfíà wọn ní jù wọn lọ ni? Ìfọkànbalẹ̀ wọn ní jù wọn lọ? Àbí kí ni wọ́n ní jù wọn lọ gan? Kí ni impact gbogbo sacrifice ẹ lẹ́ ń ṣe? Useless àti àìmọ̀kan. Máa bọ Ṣàngó, máa bọ Ògún nítorí kásídẹ̀ǹtì olè má ṣẹlẹ̀. Ẹ̀ tí wọ́n náà ṣe ẹ̀ ń lo use vehicle, tòkunbọ̀ táyà, ilé mechanic all the time. Ẹ wá lẹ́ ń ṣe, ẹ lọ ń bọ Ògún, Ògún ò ní fẹ́ jẹrẹ wẹ̀. Òun lo mọ́tò tí ọ̀dà ológun ò ní fẹ́ jẹrẹ wẹ̀, mọ́tò tí ò ní brake, ẹ wá lọ ń rúbọ. Is there any sense? Ẹ má jẹ́ kí wọ́n gba Ìsìlámù lọ́wọ́ yín. Ẹ̀yin ọba, ẹ̀yin ní kẹ́ protect àwọn tí Ọlọ́run kó sí ọ̀dọ̀ yín. Nínú àdìsí Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní gbogbo yín pátápátá la dáná jẹ, kullukum rahi wa kullukum mas'ulun an ra'iyatihi. Gbogbo yín pátápátá dáná jẹ ní, wọ́n béèrè lọ́wọ́ yín nípa àwọn tẹ́ ń dájẹ. Gbogbo ẹ̀yin ọba pátápátá dáná jẹ ní. Tó bá wù yín, ẹ sì kí ọ àwọn tọ́lọ́run kó sábẹ́ yín nípa Ìsìlámù wọn. Wọ́n bá sì wù yín, ntẹ́mi mọ̀ sọ ni mo sọ yìí. Tí n bá kú lọ́la, mọ́ rò pé òrìṣà rẹ lọ́pa mí o. Allahu òun lọ́ba tí máa ń pa ẹ̀dá, òun nìkan sì lọ́ba gbére, ọba tí èkú. Gbogbo ẹ̀yin tó fi kú yọ̀yẹ̀ yín náà kú. Àwọn tó fi kú yọ̀yẹ̀ lánàá, wọ́n ti kú. Buhari ti kú nìsín, àwọn kan yọ̀, àwọn náà kú. Kullu nafsin dha'iqatul maut. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ẹ gbọ́, ẹ̀yin wo lẹ sọ wípé Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Àwùjalẹ̀ tí wọ́n jáde láyé, ẹ̀yin wo lẹ sọ wípé bàbá wàjà, pé bàbá kú? Ẹ̀yin wo lẹ sọ bẹ́ẹ̀? Kí lẹ rí yín? Tẹ́ wàjà rí? Sẹ́yìn wàjà rí? Kàbẹ́dọ́rùn rí? Ẹsẹ̀ fáyín wo ló sọ bẹ́ẹ̀? Ló sọ wípé ẹnìkan lé ẹnìkan wàjà o, ẹnìkan lọ́run o. Ẹsẹ̀ fáyín wo ló sọ bẹ́ẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abẹnugan àwọn oníṣẹ̀ṣe, ẹ̀yin lè máa ń claim pé ń represent àwọn àwa Yorùbá. Ẹ máa sọ̀rọ̀ pẹ̀lú ọpọlọ. Ipò ọba nílẹ̀ Yorùbá, ta ni ó lè jọba nílẹ̀ Yorùbá? Àwọn wo ló lọ́ba nílẹ̀ Yorùbá? Kí ló ń ṣe àkóso, kí ló ń regulate ọba jíjẹ nílẹ̀ Yorùbá? Ìbéèrè méjì nìyẹn. Tẹ́ bá fẹ́ dáhùn ìbéèrè yẹn, ẹ ní ranjú dáhùn ẹ. Ẹ̀kọ́, wisdom, ẹ̀kọ́, ìmọ̀ lẹ́ẹ̀ fi dáhùn ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ máa jáde láti máa represent ohun Oòduà, àwọn ọmọ aládé, ọmọ aládé, ẹ má máa fa ìmọ̀ kan represent Yorùbá o, torí pé o ti ní àwọn àfọ̀sẹ̀ kan lé àbọ̀ ológun mọ́, ìyẹn ò gbé ẹ jáde láti wá máa represent Yorùbá o. Ẹ má embarrass ìran Yorùbá o. Ẹ ń embarrass ìran Yorùbá. Àwọn èèyàn rò pé ìran Yorùbá, ìran nuisance ìran Yorùbá ni pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ represent ìran Yorùbá yẹn. Ẹni tó lọ́ba, ẹni tó lè jọba nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá fẹ́ mọ̀, òfin ló máa sọ fún yín. Òfin, ẹ gbọ́, kì í sàṣà o. Òfin Nǹkan tó ń pè lọ́ba bẹ́sẹ̀ ìjọba, òfin òun ló regulate ẹ̀. Tẹ̀ bá mọ̀ kí wàá lófin yẹn, chief law àti chieftaincy declaration, òfin tó ń regulate ẹ̀ nìyẹn. Kí ló ń jẹ́ fa? Kí ló ń jẹ́ Òṣùgbó? Òfin tó regulate ẹ̀ nìyẹn. Òfin yẹn láwá dáhùn béèrè yẹn wípé ta ló ń jọba? Ọmọ ẹ, gbogbo ọmọ ìdílé ọba tó bá kàn, òun ló ń jọba. Ìbáà jẹ́ mùsùlùmí, ìbáà jẹ́ oníṣẹ̀ṣe, ìbáà jẹ́ Kìrìsìtẹ́nì, ìbáà má lẹ́sìn, ó qualify láti jọba. Ẹ gbọ́ bó ṣe rí nu. Ọba jíjẹ ìsìnkú oníṣẹ̀ṣe o, torí ẹ̀yin ignorance ẹ pọ̀ àtàwọn ọba kan tí ò gbọ́n, ẹ máa ranjú hàn pé nígbà tó mọ̀ pé òṣèṣe ṣe, kí ló wá jọba fún? Ipò ọba kì í ṣe, kò í ṣe fóníṣẹ̀ṣe o, ipò olórí ìlú ni. Appointment tí government dẹ̀ máa ń ṣe ni, government ló máa ń yàn, government ló máa ń coordinate ẹ̀. Àmọ́ àwọn ìgbésẹ̀ kan tó wà nínú àṣà ti wà documented sínú òfin. Kì í ṣepò oníṣẹ̀ṣe o. Ẹ mọ àwọn oyè tẹ́ ń jẹ nínú ìṣẹ̀ṣe, ẹ mọ lóríṣiríṣi o. Ọba oyè ìlú ni, olórí ìlú ni, tó jẹ́ pé ó ní ó wà connected, ó dẹ̀ wà recognized by law. Kí wàá ní báwo náà ṣe yan ọba? Tẹ́ bá fẹ́ mọ bá ṣe yan ọba, kì í ṣe pé mọ̀ ọjọ́ hàn hàn tẹ́ mọ̀ ṣàṣe. Ẹ lọ wo chief law. Kí ni chief law? Kí ló sọ? Kí ni chieftaincy declaration ìlú yẹn? Kí ló sọ? Nígbà tí yan ọba nìyẹn. Àṣà ẹgbẹ́nu yẹn sọ, kí lẹ́mọ̀ tó ń jásà bẹ́sẹ̀ wọ́n máa ń yan ọba ojú wípé governor gangan ló láṣẹ lórí kúrú láṣẹ yan ọba, ló láṣẹ lórí tálà yàn, tálà yàn. Governor wàá gbéṣẹ́ yẹn fún Ministry of Local Government and Chieftaincy Affairs. Ẹgbẹ́ ọbẹ̀ yìí pariwo káàkiri tẹ̀kan ránjú ọ̀hún. Ministry of Local Government and Chieftaincy Affairs yóò gbé, yóò rán local government níṣẹ́. Àwọn ni wọ́n fi wá coordinate. Ẹ̀yin ruling house o, ẹ̀yin afọbajẹ́ o, ìgbà ẹni ká fi pàdé sí o, kẹ́ ẹ̀yin ọba. Wọ́n lè gbé fọ́ọ̀mù jáde, gbogbo yẹn paparazzi ni. Afọbajẹ ní mọ́ pick ọba tó bá wù yín. Tó bá wá wọ àwọn afọbajẹ wọn láwọn wá fa lọ, wọ́n lè wá fa lọ. Tó bá wọn gan, wọ́n lè lọ sí, wọ́n lè láwọn wá yẹ̀pẹ̀, ẹni tó lè tẹ yẹ̀pẹ̀ lọ, àwọn náà mọ̀. Afọbajẹ wọ́n ní ẹ pick ọba, ẹ pick àwọn tó bá show interest. Wọ́n ń jọba ni ẹ o. Ẹ̀yin àwọn ẹgbẹ́ òkùnkùn níbo? Òfin wọn ló recognize ẹgbẹ́ òkùnkùn Òṣùgbó? Òfin wọn ló recognize ẹ̀? Kódà ẹgbọ́n nínú òfin Nàìjíríà, ká mọ ẹsẹ̀ ẹgbẹ́ òkùnkùn, nǹkan tí ò bófin mu ni, criminal offence ní ẹ̀ sọ Yorùbá. Ká mọ ẹsẹ̀ ẹgbẹ́ òkùnkùn, gbogbo ẹ̀yin Òṣùgbó yẹn, nínú òfin Nàìjíríà, ìwà ọ̀daràn ni. Ẹ̀yà sọ yẹn kí n tètè débi tí mo lọ, kí n má waste time jù. Ṣé wá rí, tí wọ́n bá ti yẹn ní tó fẹ́ yẹ̀ tán, wọ́n wá gbé fáìlì yẹn lọ síwájú governor. Governor ló wá ní final approval. Tí governor bá approve ẹ, ó jọba. Tí governor bá ní pé ó kẹ lọ da nǹkan tó ṣe nù, à ní trust inú ẹ̀, wọ́n á dànù ni. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣé wá rí, ẹ̀yin èèyàn wa tẹ̀ jẹ́ traditionalist, ẹ jọ, ẹ má máa sọ̀rọ̀ pẹ̀lú ignorance mọ́. Ṣe rí, nǹkan kan wà tá à ń pè ní ẹ̀tọ́ ọmọ ènìyàn, fundamental human rights, ní section 38 of the Constitution of Nigeria. Òfin Nigeria ó sọ wípé gbogbo ọmọ Nàìjíríà pátá, ọba ni o, ìjòyè ni o, ológbòni ni o, aláwo ni o, onífá ni o, mùsùlùmí ni o, Christian ni o, alábàáláyé ní tó lè oníkálukú pátá ló ní àǹfààní, ẹ̀tọ́, agbára láti ṣẹ̀sìn tó wù, láti ro èrò tó wù, láti choose láti kó inú ẹ̀sìn kan bọ́ sínú ẹ̀sìn kan. So ọba tó bá sọ wípé tó o bá kú o, ẹ̀sìn báyìí lẹ́sìn òun, ẹ̀sìn òun bí ẹ̀sìn òun, kò sí ẹni tó lè change ẹ̀. Bó ṣe rí òfin nu. Kódà kò sí ilé ẹjọ́ tí ó mọ n tó ṣe táwa rule against ẹ̀. Freedom of religion, thought and conscience kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Kódà African Charter on People's Rights, Article 8, ó tún fìdí ẹ̀ múlẹ̀, which is pé kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan, kì í ṣe Nàìjíríà nìkan, gbogbo ilẹ̀ Áfíríkà ni òfin wà bẹ́ẹ̀. So ẹ má jẹ́ àmọ́ta. Then ẹ jẹ́ ká tún fi kún, ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo wa tá a mọ̀ ń wù, tá a kóra wa jọ, tá a sọ wípé ọba kan ti kú o, wọ́n ṣe nílé ṣàlàyé odidi ọ̀sẹ̀ kan, ẹ má jáde o, àti ọjà pa, ìwà tí ò bá òfin mu, illegality ni. Kò sí tó ń jẹ́ culture and tradition tó bá ti tako òfin o. Wọ́n yìí sọ fún yín ni o. Ẹ̀yin ìran Yorùbá, ẹ̀yin ìran aládé, ẹ yé tẹ ojú òfin mọ́lẹ̀ all in the name of culture.
Àwọn tó jọ̀gá yín, àwọn tó kàwé nu yín bí àwọn Wọlé Ṣóyínká, ó yẹ kí wọ́n enlighten yín ní gbogbo àwọn kìíní yìí. Ó ń wá embarrassment ni, ó ń wá embarrassing, ẹ embarrass àwọn adájọ́ ọmọ Yorùbá bí ìgbà tó jẹ́ pé wọ́n máa wo Yorùbá bí ìran tí ò ní mọ̀, ìran tí ò ní wisdom, ìran tí ò ní conscience. Gbogbo àṣà tó bá ti tako òfin, gbé àṣà ẹ̀ dànù. Òun lábẹ́ bẹ́ẹ̀ ni kẹ́ ẹ gbé eégún jáde, kí wọ́n máa na àwọn èèyàn, kí obìnrin má lè jáde. Kò kí ṣe pé kò bá ọpọlọ mu nìkan, kò bá òfin mu. Gbogbo àwọn agbófinró rẹ̀ ń sòótọ́ fún yín, àwọn gọ́ọ̀mẹ̀ntì náà ń sòótọ́ fún yín. So ẹ máa sọ wípé tí agbára tó fi ògbé fún yín, ẹ má fúnra yín. Mo tún tún sọ, Òṣùgbó àti gbogbo ẹgbẹ́ òkùnkùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó wà káàkiri nílẹ̀ Yorùbá àti Ifẹ̀ ní àti Iléṣà ní, ìwà criminal act ní. Òfin Nàìjíríà, criminal law Nàìjíríà ò fààyè gba ẹgbẹ́ òkùnkùn. Òdodo ọ̀rọ̀ òun là ń sọ yẹn. Mo wá fẹ́ rọ̀ wá àti àwa aládéládé ilẹ̀ Yorùbá ni, àtẹ̀yin oníṣẹ̀ṣe ni, àti gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń represent Yorùbá, àtẹ̀yin tẹ́ ń defend Yorùbá, mo fẹ́ rọ̀ yín. Kí mo fẹ́ rọ̀ yín fún? Ẹjọ́ tó lọ, àṣà ni ẹ máa gbé ga, ẹ má gbé ẹ̀sìn ga, ẹ má gbé spiritism. À ń pọ̀fọ̀, à ń bọ òòṣà, à ń spirit ni, ẹ má gbé ga, ẹ má pè fún wa, ẹ gbé àṣà ga. Ẹ get àṣà ni káwọ sọ aṣọ tí mo wọ̀ ní ṣe àṣà ni, èdè gidi, ìlú yín, ìlú ti ìlú ìran Yorùbá, ijó ìran Yorùbá, aṣọ òkè ìran Yorùbá, igi gbígbẹ́ ìran Yorùbá, sculpture, wood carving, amọ̀ mímọ́ Yorùbá, kòkò mímọ́, ó pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Iṣẹ́ àwọn alágbẹ̀dẹ ó pọ̀ lóríṣiríṣi, jàǹkànjàǹkàn. Gbogbo àwọn eléyìí nìkan gbéga pọ̀ mọ́ tẹkinọ́lọ́jì Yorùbá. Ẹ yé ṣe kàtàkàtà mọ́, ẹ yé sọ̀rọ̀ rádaràdán mọ́. Ọba jíjẹ, ipò olórí ni, kì í ṣe ipò ṣẹṣẹ, kì í ṣe ipò tó ní tẹ́sìn kankan ní control lórí ẹ̀ rárá. Òfin ló ní control lórí ẹ̀. Ẹ̀sìn Islam kọ́ ló ní control lórí ọba yíyàn. Ó sì jẹ́ pé kì í ṣe ẹ̀sìn kankan ló ní control lórí bàbá fẹ́ yẹn governor àti local government. Ìṣẹ̀ṣe ò ní control lórí ẹ̀, òfin àtàlàkalẹ̀ òfin ni. Ẹ ọba, ẹ̀sìn tó bá wọ ọba lọ́ba lè sìn, ìlànà tó bá wọ ọba lọ́ba lè nìkan ṣe kí ni kí wọ́n fi sin òun tó ń bá dákẹ́. Ó jẹ́ bó ṣe jẹ́ o. Tó bá sì sọ pé ọba wàjà, ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ̀ ń da Yorùbá rú, kò sí tó ń jẹ́ ọba wàjà ju pé ọba kú, ọ̀run kan everybody ń lọ. Àbí fákàwá tó sọ pé kì í sọ̀rọ̀ kan everybody lọ. Ó dàbọ̀, ẹ má jà pẹ́ lórí ọ̀rọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.